Alhamdulillahi Rabbil Alamin. Ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí mi on point by two ṣe wà lénìí. Thank you for joining me. Yes, lórí ti tèní, topic tèní, ṣé yín náà rí i? Ṣé àgbàlagbà obìnrin ṣó lè fẹ́ young man? Ṣé ìwọ àgbàlagbà ọkùnrin ṣó lè fẹ́ ọmọdé? Like seriously, èmi ò sọ pé ọmọdé tí wọn ò tí yọ lábẹ́ ìdí o. Mi ò sọ pé ọmọdé tó tí yọ lábẹ́ ìdí. Ẹ̀yin náà mọ̀ pé àwọn ọkùnrin míì ṣe, yes, tẹ́ bá wá sí north, ẹ rí àgbàlagbà tó fẹ́ àwọn ọmọdé. Lórí social media yìí náà, à ń rí dáadáa. Recently, I post marriage àwọn ẹlẹ́hà. Ṣé ẹ rí àgbàlagbà ní man yẹn compared to his wife? A rí dáadáa. But ìwọ ọmọ kékeré, ìwọ àgbàlagbà tó fẹ́ ọmọ kékeré lóbìnrin, you have to be active torí energy rẹ kò lè match ẹ up. Energy as a man, kó máa di pé ẹ wà ní obìnrin yẹn ń complain, ó ń yọjú síta. Energy ẹ kò lè match ẹ. But ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ feel pé tẹ́ bá ti fẹ́ obìnrin, kí obìnrin yẹn kó kill action titi ẹ because of you. Ìwọ tó fẹ́ ọmọdé, o mọ̀ pé wàá ṣiṣẹ́, àyàfi tó bá jẹ́ pé òun gangan ní obìnrin, kì í ṣe obìnrin tó kádùn ìbálòpọ̀. Ìwọ àgbàlagbà ní obìnrin, ǹjẹ́ o lè fẹ́ ọmọdé? Ǹjẹ́ o lè fẹ́ ọmọdé? Yes, kò sí nǹkan tó bad níbẹ̀ tó bá jẹ́ pé ọmọdé tí ọpọlọ rẹ̀ pé. Ẹ̀yin náà ẹ wo bó ṣe ń lọ. Ẹ mọ̀ fẹ́ ọmọdé ní àgbàlagbà. That is just the trend now. Tá a bá rí àgbàlagbà obìnrin tó fẹ́ ọmọdé, wọ́n ti calculate pé ọmọ ọkùnrin yẹn o, gigolo ni. Wọ́n sì calculate pé ṣíṣe ló fẹ́ make, ó fẹ́ make obìnrin yẹn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó rí bẹ́ẹ̀, but nígbà mìíràn tí ò wọ́pọ̀ kò rí bẹ́ẹ̀. A rí àwọn ọmọdé mi tó jẹ́ pé wọ́n ní òótọ́, àmọ́ very very few, very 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 few. Nítorí pé kí ni? Irọ́ ti bayé jẹ́. Ẹ̀yin náà rí orí social media, àmọ́ tá à ń gbọ́ an elderly woman, àwọn younger version bíbá, wọ́n máa fẹ́ ṣe relationship pẹ̀lú ẹ̀ nítorí pé kí ni? Wọ́n fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ elderly women, wọ́n ti ní mind yẹn pé, "Ah, bọ̀bọ́ yìí tó wá bá mi o, bóyá ó fẹ́ mọ gbowó lọ́wọ́ mi ni, bóyá ó fẹ́ mọ gbowó lọ́wọ́ mi ni." Yes, ó wà bẹ́ẹ̀. But fún obìnrin tó wà very very active, very very active, àwọn obìnrin mi wà tó jẹ́ pé wọ́n wà ìbálòpọ̀ activeness wọn, àwọn àtàwọn ọmọ 17 years, wọ́n jọ ń work hand in hand ni. Irú ìwọ obìnrin tó bá rí bẹ́ẹ̀, tó dẹ̀ wá find ara rẹ̀ as a single mother, the best thing ni pé ó má fẹ́ àgbàlagbà. Ọmọdé bíi size age 30, 35 sí 40, ká ní obìnrin bíi 60 years. Irú àwọn ọkùnrin tó máa fẹ́ nìyẹn. Ìwọ obìnrin tó bá mọ̀ pé activeness ẹ ti ìbálòpọ̀ ó ń weigh hand in hand ní pẹ̀lú àwọn ọmọ tó young bí àwọn 17, 20 years, àgbàlagbà kọ́ ló máa fẹ́ o. Àgbàlagbà kọ́ ló máa fẹ́ o. Àyàfi tó bá jẹ́ wípé o ti weigh àgbàlagbà yẹn, o ti, that is your age, o ti weigh rẹ̀, o ti wò ó pé yes, capacity rẹ̀ náà bí capacity ẹ̀ tiẹ̀ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, wàhálà lẹ kó bára yín o. Wàhálà lẹ máa dá kalẹ̀ nínú relationship yẹn o. Wàhálà lẹ máa dá kalẹ̀ nínú relationship yẹn. So fún àwọn obìnrin tí wọ́n máa ń feel pé àwọn wà active, ẹ lọ wá younger man. Bẹ́ẹ̀ younger man tẹ́ wàá wá, ẹ jẹ́ kó jẹ́ responsible, kí ẹ má wàá regret ẹ̀. Kò wọ́pọ̀ nínú àwọn younger men tẹ́ fẹ́ fẹ́ tí wọ́n ready láti jókòó tì yín o. Àfàìmọ̀ kán mọ̀mọ́ gbowó yín lọ́mọ kó fún younger girls. Ẹ wò ó dáadáa kẹ́ ẹ tó ṣe é. Ẹ wò ó dáadáa kẹ́ ẹ tó ṣe é. Fún ìwọ younger boy, Tó fẹ́ fẹ́ younger woman, tó fẹ́ fẹ́ elderly woman, kò sí nǹkan tó bad ńbẹ̀. Ṣé obìnrin yẹn nífẹ̀ẹ́? Ṣé obìnrin yẹn kò ní lose trust lé ẹ lórí? Ṣé obìnrin yẹn ò ní máa wẹ̀ ẹ́ níwò gigolo? Ṣé obìnrin yẹn ready láti submit? Ṣé obìnrin yẹn ready láti submit, sọ wà submissive? Kò sí bí ọkùnrin ṣe máa kéré tó, ọkọ náà lọkọ máa máa jẹ́, ọkùnrin lọkùnrin máa máa jẹ́ lórí aya. But ìwọ younger boys, ṣé o mọ̀ dájúdájú pé obìnrin yẹn ò ní fi ẹ́ sábẹ́ rẹ̀? Ṣé obìnrin yẹn máa treat ẹ bí ọkùnrin? Ṣé ò ní treat ẹ bí ìgbálẹ̀? Ṣé ò ní treat ẹ bí pé like bullshit? Ṣé ò ní treat ẹ bẹ́ẹ̀? Like no, ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ drive at. But kò sí nǹkan tó bad ńbẹ̀, feelings ni. Then again, ìwọ young boy, ó fẹ́ fẹ́ àgbàlagbà, ṣé o sure pé drive ẹ, ìbálòpọ̀ drive ẹ, ṣé òun náà ni ìyá yìí ní? Ṣé ìyá yìí wà active bó ṣe wà active? Ṣé obìnrin yìí ready láti máa jẹ́ ìyàwó younger man or láti wà in relationship pẹ̀lú younger man? Báwo ṣó lè cope pẹ̀lú embarrassment tó máa máa wá lọ́tún wá lọ́sì nígbà tẹ́ bá ń jáde lọ àbí within the family? Ṣó ready láti cope? Mo sọ fún yín, there's nothing wrong, there's nothing wrong in it. Age is nothing but a number, but you need to be certain pé èèyàn tí mo fẹ́ ṣe relationship yìí pẹ̀lú, either older, either younger, ṣó ready láti accept mi bẹ́ẹ̀? Otherwise, kẹ́ mọ́ wá lọ já sí kólóbó. Otherwise, kẹ́ mọ́ wá lọ já sí depression. Otherwise, kẹ́ mọ́ wá lọ run mental lórí pé a fẹ́ ṣọkọ, a fẹ́ ṣe ìyàwó older and younger person. Mo believe pé ẹ understand me. Yes, ẹ̀yin obìnrin, old elderly women, ẹ give love a chance, ẹ give love a chance. Ẹ kò kí ń ṣe gbogbo ọkùnrin lórí bákan náà. Gigolo lè pọ̀ bẹ́ẹ̀, kò í ṣe gbogbo wọn ni gigolo. Obìnrin bad, kò í ṣe gbogbo obìnrin ló bad. Tó bá ti nínú kan pẹ̀lú èèyàn, tó bá wo inú méjì sí ẹ, àṣírí rẹ̀ máa tú, òun náà dẹ̀ máa kó ní tiẹ̀ níwájú. Mo believe pé mo ti yànnàná topic yìí. This is On Point by Two using. Okay, kí n tó lọ, please, kí n tó lọ, maybe ní ẹ̀yìn kan máa bí mi léèrè pé ṣé On Point, ṣé o lè fẹ́ younger person? Well, ṣé ẹ mọ̀ pé mo ti sọ ẹ̀rù bíbà pé maybe younger person yìí, nǹkan tó mọ́ wà lọ́kàn mi nìyẹn pé younger person, bóyá ó fẹ́ lù mí 419, bóyá ó fẹ́ lù mí 419, bóyá tó bá ó máa rí ẹlòmíì tó young, ó máa bá lọ. Ìyẹn máa ń wà lẹ́yìn ní ọkàn tèmi. Ẹ̀rù bíbà yẹn wà ń bẹ̀. That is the point tó jẹ́ pé gbogbo nǹkan tí mo kà sí ẹ̀yìn wá sẹ́yìn yìí as point, nǹkan tèmi consider ni. A lè mọ lọ́sìn káwọn èèyàn máa sọ pé báyìí ṣé mi lè bí ẹ̀ rẹ̀? Maybe I won't be able to be ẹ̀. Èmi ẹ wà bí mi lè rè pé On Point, ṣé bí mo ṣe wà yìí, ǹjẹ́ young person tí ó ti kẹnu sí mi rí? Yes, younger person ti kọnu sí mi rí. Èmi sì sọ ó hà, mo sọ pé èmi ò lówó tí mo fi tọ́jú rẹ̀ o, èmi ò lówó tí mo fi tọ́jú rẹ̀, because that is just the only thing tí mo read, pé mi ò lówó tí màá fi tọ́jú rẹ̀ bèlèǹtèlé. No, rárá, On Point by Two already booked. Yes, so even.